Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can click on that subscribe button and don't forget to on your notification bell so you can fall in to come and watch my video. And also, I speak Yoruba and English on this channel. Thank you once again, guys, for joining me. Thank you for your love, for any of your advert support, donation, or be any simple gbeborun anywhere. Please don't hesitate to contact me. Come and buy what I'm selling. I have beautiful, beautiful wigs, blend wigs, and I deliver worldwide. Worldwide, mo fẹ́ sọ, ẹ má bínú, worldwide. Thank you once again, guys. Let's get into today's gbeborun. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big, big hair. Woman hair, 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big, big human hair. So we can buy all this small, small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap, cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different, different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap, cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big, big human hair. Gbogbo wa, àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful, beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ń ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn.
Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wò nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bolẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. So guys, I just want to quickly, quickly say something, very little thing before we continue. Very little. Because ó ń dewájú, ó ń dẹjọ́. I'm sorry, I'm going to speak Yoruba. Mi ò ṣàbòsí, but I want to speak Yoruba. Now, kí n tó sọ ọ̀rọ̀, ẹ yẹ kí n kọ́kọ́ kí kábíyèsí, ìyẹn bá mi, Ọ̀nìrìṣà, Ọ̀jájá fúnra ẹ̀, ẹkùn. Kábíyèsí, mo kí yín o. A dẹ̀ kú oríire náà o. Agbára Elédùmarè wá tó jórúkọ. A kú oríire, a kú oríire, a kú oríire lẹ́ẹ̀kan sí. Ìwọ tó bá mọ oríire tí ń kí bá mi sí. A kú oríire, Ọlọ́run ṣe, bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe. A kú oríire tọmọ méjì, Ọlọ́run ṣe. Ìyẹn lọ bẹ́ẹ̀. Congratulations to us once again. Bó tẹ̀ jẹ́ pé kì í ṣe gbogbo èèyàn náà ló ti ló hàn fún àbí lọ́n ti mọ̀. Mi ò dẹ̀ fẹ́ bẹ́ speaker. But anyway, bá mi, a kú oríire. Á dẹ̀ bá wa kalẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìyẹn lórí tọmọ méjì ni o. A kú oríire náà. Ìyẹn lọ bẹ́ẹ̀. And I see that Olórí Ashley, ìyẹn Mama Ademakinwa, is around pẹ̀lú prince wa, ìyẹn double prince wa. Welcome once again. Gbogbo ètùtù náà, gbogbo rárí náà, a kò jẹ́ fún wa náà lágbára Elédùmarè. Ọmọọba wa Sòókò, Sòókò kékeré, welcome to Nigeria, welcome to your father's land o. Ní Adémákinwá mò ń kí o. Now, ìyẹn lọ bẹ́ẹ̀. Mo fẹ́ sọ ọ̀rọ̀ kékeré kan. Ìyá Adébùkúnmi, ìyá Adébùkúnmi, mo ní kí n sáré sọ gbólóhùn díẹ̀ fún ẹ, torí wípé wọ́n ṣe fẹ́ tì ẹ́ bọ́ ta, tán bá tì ẹ́ bọ́ ta tán, jọ̀ọ́ make sure wípé o sọ òtítọ́ ọ̀rọ̀ fún wọn. Make sure pé o sọ òtítọ́ ọ̀rọ̀ fún wọn, because tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fi ẹ́ ọ̀rọ̀ ẹ, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní máa fi bá bí wọ́n fẹ́ fi máa fi drag kábíyèsí, kò ní funny o. Ó máa, in fact, ó máa bloody gan o. Ìwọ ló máa lose o. Ìwọ ló máa ṣe kí ni? Ìwọ ló máa lose gbẹ̀yìn o. Now, tó èmi ò ní wípé kó má bọ́ ta o. Èmi ò ní káwọn ọ̀rẹ́ ẹ má tàn ẹ́ kán tiẹ̀ bọ́ ta o. Èmi ò ní kán má tiẹ̀ bọ́ ta o. Èmi ò sọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tán bá tiẹ̀ bọ́ ta tó o dẹ̀ fẹ́ bọ́ ta, please and please, kó má diwájú, kó má dẹjọ́. Make sure pé o sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún wọn. Ó yẹ make sure pé o sọ bọ́rọ̀ ṣe jẹ́, bó o ṣe dé, ìgbésẹ̀ tó o gbé, bó o ṣe ń sá ti, bó o ṣe dé, bẹ́ẹ̀ ṣe ṣe, bó o ṣe ṣe, tó ṣe rí bó ṣe rí.
Nǹkan tó sọ, èyí tó lóò fẹ́, èyí tó lóò fẹ́, tí wọ́n bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀, make sure pé o sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún wọn. Má parọ́ o, má parọ́ o. Ti píparọ́ yẹn, tó bá fẹ́ máa fẹ́, wọ́n fẹ́ máa fi sọ̀rọ̀ sí bàbá, kò ní funny lẹ́ẹ̀kan sí o, kò ní funny lẹ́ẹ̀kan sí o, torí o ti rókò kún tílẹ̀ tẹ́lẹ̀ kó o tó bẹ̀rẹ̀ sí ní fẹ́ lọ sọ pé o fẹ́ gba dé adìyẹ sí i. Ṣàlàyé fún wọn, jẹ́ kí wọ́n mọ̀. Makeup, nails, lashes, pedicure, massage, bó o ṣe dé o, bẹ́ẹ̀ ṣe pàdé, bó o ṣe dé palace o, jẹ́ kí wọ́n mọ̀ o. Ṣàlàyé o bẹ́ẹ̀ ṣe pàdé o, ṣàlàyé bẹ́ẹ̀ ṣe pàdé o, torí àwọn èèyàn tí wọ́n tiẹ̀ mọ bọ́rọ̀ ṣe jẹ́ lọ́jọ́ kìíní àná nígbà tí ìyá Tadé tó ń pariwo pé àwọn olórí kan ni, jẹ́ kí wọ́n mọ bó o ṣe jẹ́ o. Ṣùgbọ́n pé ìyá Tadé òun ló mú ẹ wá, òun ló pè ẹ wá, tó gbéṣẹ́ fún ẹ, tó débẹ̀ tán tó ń ṣe nǹkan ẹ̀mí, torí pé o ti ní plan ẹ tẹ́lẹ̀. Mi ò fẹ́ bẹ́ speaker, ṣùgbọ́n tó bá fẹ́ tiẹ̀ bọ́ta, mi ò ní kó má bọ́ta o. Tó bá fẹ́ tiẹ̀ bọ́ta, jọ jẹ́ kó make sure pé òótọ́ ọ̀rọ̀ ló sọ, kó má fi ẹ́ gbá bàbá, kó má lọ àwọn bí àwọn cheat tàbí wọn cheat ẹ̀. Jẹ́ kí sọ ìtọ́jú òótọ́ ọ̀rọ̀ o, torí ìgbà yìí láàárọ̀ ẹ, ìgbà yìí láàárọ̀ ẹ. Anyway, mi ò bẹ́ speaker láàrin èmi àti ẹ, you know pé mi ò bẹ́ speaker, mi ò tí ì sọ anything, ṣùgbọ́n mo kàn ní kí n rán yín létí, mo kàn ní kí n sáré rán ìyá Bùkúnmi létí ni pé tó bá máa tiẹ̀ bọ́ta o, kò sí nǹkan tó bá di inú ẹ o. Ṣùgbọ́n jọ̀ọ́, tó máa sọ story yẹn, jẹ́ kí ó jẹ́ wípé àwọn tó bá ní story original dání nìkan bọ́ta pọ́n fẹ́ máa sọ̀rọ̀ on your behalf o, àbí write up o, àbí introduction o, jẹ́ kó jẹ́ òótọ́ ọ̀rọ̀ o. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn ò fẹ́ anything lórí social media, ṣùgbọ́n dàpọ̀ wọ́n fẹ́ tiẹ̀ bọ́ta, àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n fẹ́ tiẹ̀ bọ́ta. At the end of the day, anyway, kò lè yé ẹ̀yin èèyàn. Òwe ni mo fi sọ tèmi, ni mo fi sọ tàárọ̀ ẹ̀, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ kí wa kú oríire, bá mi, a kú oríire, a kú oríire. Bẹ́ẹ̀ ni, a kú oríire left and right. Oríire kan ń wọlé lọ́tún lọ́sìn láwọn ọmọ tó máa, àwọn ọmọ alálùbáríkà tó máa jẹ́ kíni, tó máa gbẹ̀yìn kábíyèsí, tó máa dúró, tó máa dìgbà lágbára Elédùmarè. Ẹ jẹ́ àtẹ̀síwájú. Òwe ni mo fi sọ tèmi yìí, kò síjà o, àlàáfíà ni, ìró ayọ̀dẹ̀ ni, good news gbáà ni, good news ni. Mi ò bẹ́ speaker, ṣùgbọ́n good news ni. Ẹ jẹ́ àtẹ̀síwájú. Sọlú Mákindé yín gan pọ̀. Hello guys, hello guys, hello guys. Welcome once again. Come and buy, come and buy. Where are all my daddies in the house? Where are all my men in the house? Or my mummies in the house? These are beautiful materials for men. I have style, style info, different styles that they can buy the materials. It's 100% wool, 100% wool. Okay, àwọn aṣọ ọkùnrin, material for men, 100% wools that I have different different style that I can even show you when you buy it, that you can use it to sew this style, you can use it to sew that style. I have different styles that you can choose for. You can buy for your men. Ẹ̀yin mummy, buy beautiful wool material for your men, eh? And sew them. I have a very good tailor that I will introduce you to that will sew it to you, that will sew it for you like perfectly. That this is the tailor that celebrities use. Oh, no joking, no, this is no joke, so no fugazi oh. And the materials are not expensive. Honestly, they are not. Look at this style, they are not expensive. You can buy for your husband, you know, for you, you can buy for your husband, your son. You can buy for your son as well. You can buy for your husband, mommies and daddies. Look at these beautiful materials. It was style eléyìí now. Look at this style. Look at this beautiful style. I have a standby tailor that will sew it for you exactly, perfectly. New beautiful, beautiful materials, beautiful materials, wool materials.
Not fake o, wool original one o. Honestly, look at e-money. Look at e-money now. Look at e-money tí mo tà fún. Look at e-money. Look at the style he uses on to beautiful design. That is what all these big men and big celebrities, that is what they wear, including Wasiu Ayinde too. Look at beautiful wool materials. I have a lot of style, different style info that I can show you so that you can choose what to sew it with, so that you can choose styles for, because some of you will say, "Amike, mi ò mọ style, I don't know the style to sew with it." I have styles that I will send to you that you can choose from. Beautiful wool materials. So buy for your husband. Men, ó yẹ bọ́ síbí o, àwọn aṣọ ọkùnrin lélẹ́yìí, àwọn materials fáwọn ọkùnrin, fáwọn big boys, for big boys, so big men, big boys and big men, big men o. Honestly speaking, aṣọ tẹ máa gbé men, aṣọ tẹ máa gbé sára tó máa ọmọ máa jí yín wò ni. Big boys materials làwọn ilé òye o. Tẹ́ bá mọ style tẹ máa fi rán mọ́ style ìyapa tí máa fún yín tẹ máa choose ní nínú ẹ̀. Buy for your husband. Buy different, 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 different color, different wood, different design, like 5 or 10, and sew it for your husband. And just sew it for your husband. Surprise. Oh, honestly, that man will love you for the rest of his life. Honestly speaking, this is wood materials that big boys, this is exclusive big boys material. So èmi mò ń já yín sí o, and it is very cheap, not too expensive. And yes, I have a standby tailor, 100% standby tailor, 100% standby tailor with rest of mind o, that will give rest of mind o, 100%. You guys know me now. I will not bring anything that I cannot stand, that I cannot defend to you guys to come and buy. Come and buy yo, please. So come and buy, mò ń tà o. Come and buy beautiful, beautiful materials for your husband. I have lace. I have different, different lace, Swiss lace for men. Swiss lace that is made in Austria for men, exclusively for men. Oh, Swiss lace. We all know that Swiss lace is for men. Beautiful designs, beautiful one that all these celebrities, men that they wear. That is what I sell. Honestly, mobile. I went to sources for you guys. So as you guys, as women are buying jewelries, you can also buy materials and sew for your husband as well. Present it to him. Present this to him. Surprise him and watch how that man will react to you. I supply and I deliver worldwide. Wholesales is also available too. I deliver worldwide once again. Guys, quickly, there's this recent brouhaha that is going on between Sister Yinka TNT and Iya Esabod. Now, even though the matter kò kàn mí, but then everything on social media no, ó tún kàn mí. A máa ganu sí i, ọ̀nà ganu level la wà báyìí o. Ganu iná ni là ń bá ká báyìí lórí ganu. Ọlọ́run gbọ́ pẹ́ wá o lórí ọ̀rọ̀ ganu yìí o. Ọlọ́run gba yìí wá o lórí Yinka TNT àti Esabod. Ọlọ́run tún gbọ́ pẹ́ wá lẹ́ẹ̀kan sí i. Now, lórí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀, mi ò mọ̀ kan tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ o, ṣùgbọ́n ìyàlẹ́nu ló wá jẹ́ sí mi because Sister Yinka, in fact, there was a time tí Sister Yinka ti tó yẹ pé she vowed, ẹ mọ̀ kéèyàn ṣépè lẹ̀, kéèyàn gégùn lẹ̀, àbí mo ní kí n rán Sister Yinka TNT létí ni o, that o àwọn ò tí ì rí nǹkan náà lórí ìkànnì yìí o tí ìyá Esabod máa ṣe tàbí máa sọ búbú àwọn ni o, ṣépè fáwọn ni o, ta sáwọn ni o, má ta sáwọn ni o, tí àwọn máa ever come out fún ìyá Esabod àbí dá wọn lóhùn padà lẹ́bi pé òun fẹ́ disrespect wọn. Tóun bá ṣe bẹ́ẹ̀, kí báyìí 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 kó ṣẹlẹ̀ sóun. At least àtìgbà tí mo ti ń mọ Sister Yinka TNT, wọ́n ti sọ ọ̀rọ̀ yẹn àti more than three times that she has said it, and I'm like, ìyẹn Adébímpé Aláṣọ Àdúrà, àgbàlagbà ní Adébímpé Aláṣọ Àdúrà. You know about that time tí Yinka TNT tó gégùn lórí ara ẹ̀.
Òun àti ìyá Esabod jọ ní ntàntà. You come out, you want to support Sister Yinka TNT. Ẹ̀yin gan lè tún wá fa ọ̀rọ̀ fẹ́ ọ̀rọ̀ yẹn lójú lórí ọ̀rọ̀ ilẹ̀kẹ̀ kò ṣe lẹ̀kẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀ o. Ẹ máa gbọ́ o, ẹ jẹ́ ká jọ máa gbọ́, because ìyàlẹ́nu tó wá ń jẹ́ fèmí ní gbogbo ọ̀rọ̀ yìí ni wípé Sister Yinka TNT ń ta ilẹ̀kẹ̀ àdódùn. Ah! Pẹ̀lú gbogbo àwọn ẹ̀kọ́ okó àti òbò àti àwọn bàǹtẹ́ ẹ̀pọ̀n, encouragement pé káyọ̀ ọkùnrin máa dó ẹni tí lọ, kóbìnrin dó whatever. Báwo ni ọ̀rọ̀ ilẹ̀kẹ̀ àdódùn ṣe wá? In fact, ìyàlẹ́nu ló jẹ́ fún mi pé Yinka TNT ń ta ilẹ̀kẹ̀ àdódùn. I thought she's a millionaire o. Ah, mò ń bọ̀.
Ilẹ̀kẹ̀ àdódùn ni. Tẹ bá dẹ̀ ń gbọ́ gbogbo àwọn tí mò ń ta ilẹ̀kẹ̀ lẹ́ẹ̀kan, tí mò ń ta ilẹ̀kẹ̀ ńgbà yẹn, máa ń sọ fún pé ilẹ̀kẹ̀ tẹ bá rà lọ́wọ́ mi, ẹ má fi dún ọkọ lọ́kọ o. Ìyàwó yín ni ẹ má búyàn bí mo fọlọ́run bá bẹ̀ yín. Ìyàwó yín ni kẹ́ ẹ fi dó o. Mo dẹ̀ ń ta ilẹ̀kẹ̀ yẹn. Esabod ló introduce Tina sí mi, ó ní kí n máa bá Tina ra ilẹ̀kẹ̀.
Ẹ ní pé kó má fi ìlẹ̀kẹ̀ yẹn dó ìyàwó oníyàwó o. Ṣé ọkùnrin ló ń ra ìlẹ̀kẹ̀ láti lò láti fi dó obì ìlẹ̀kẹ̀ àdódùn ni, àbí obìnrin ló ń ra ìlẹ̀kẹ̀ àdódùn?
Mo dẹ̀ dá, mo ní màmá, mo ní ilẹ̀kẹ̀ tèmi ń tà, mo ní ilẹ̀kẹ̀ àdódùn ni wọ́n ń ṣe nílé wa. Ẹ wọ́n ní màá dẹ̀ máa bá rà á pé àwọn náà ṣe àdódùn, àwa máa ṣe, màá máa ra ilẹ̀kẹ̀ lọ́wọ́.
Ẹ dúró, ẹ má bínú, Sister Yinka. Ilé ibo ni Sister Yinka TNT ti wá tí wọ́n ti ń manufacture ìlẹ̀kẹ̀ àdódùn?
Tina, ìjọ tí Tina pè mí, Esabod tí sọ fún Tina pé òun ló máa ṣe àdódùn. Tina rò bóyá ilẹ̀kẹ̀ lásán. Wọ́n ní ṣé màmá ò sọ fún ẹni? Ó ní kí n jẹ́ kóun padà lọ bèrè lọ́wọ́ màmá. Ó dẹ̀ lọ bèrè lọ́wọ́ màmá, wọ́n dẹ̀ jọ ṣe. Kódà nígbà kan tó yẹ kí màmá ṣe ilẹ̀kẹ̀ yẹn, Esabod travel, mo ń láti dúró kó dé kó tó ṣe ilẹ̀kẹ̀ yẹn. Tó bá wá jọ mú ṣe wá rí ọ̀rọ̀ ilẹ̀kẹ̀ yẹn, mo fẹ́ kó dúró báyìí. Ní ìjọ tí Esabod kọ́kọ́ jáde tó ṣe show, tó sọ fún mi wípé tó ní ó sọ̀rọ̀ ilẹ̀kẹ̀, tí n bá bá Esabod sọ ọ̀rọ̀ yàtọ̀ sí even ọ̀rọ̀ ẹbú, kó má jẹ́ àgádágodo, tí nǹkan kan bá tọwọ́ Esabod já sí mi yàtọ̀ sí tí even ilẹ̀kẹ̀ ò tọwọ́ Esabod bọ́ sọ́wọ́ mi, Tina ló ń send ilẹ̀kẹ̀ sí mi. Tina send account ẹ̀ sí mi, àríṣe ó wá send PayPal Esabod sí mi kí n máa fowó sí i. Tí mò ń sọ yìí, tó bá jẹ́ pé kò ń ṣe òótọ́, Olódùmarè jẹ́ kí ìdájọ́ kó wá sí orí mi, jẹ́ kí ẹlẹ́dàá Esabod kó fìyà jẹ mí tí n bá tiẹ̀ Esabod.
Sister Yinka, ẹ ti ń ṣẹ́ èpè jù, ẹ ti ń ṣẹ́ èpè jù. You curse too much. Èpè yẹn ti pọ̀ jù. Kí ló dé? Tẹ bá sọ ọ̀rọ̀ kan, èpè. Tẹ bá sọ ọ̀rọ̀ kan, èpè. Tẹ bá tún sọ eléyìí, èpè. Ẹ ti ṣépè fúnra yín, ṣépè fọmọ yín, ṣépè fúnra yín ipe any day tẹ́yìn bá jáde ipe ẹ fẹ́ come fún yẹn Esabod, ẹ fẹ́ rí nǹkan tó fẹ́ sọ, èbí tí ò fẹ́ bu yín, ẹ ò ní ever jáde láti wá sọ pé bí ẹ fẹ́ come fún, no matter what. But you are doing that now. Ṣé pé tẹ iṣẹ́ lọ́jọ́ kìíní àná, ṣé kò wà níṣẹ́ lórí yín ni? Òun lè tún sọ nísìn. Ẹ ti ń ta ilẹ̀kẹ̀ yín, ẹni wọ́n ń ṣe ilẹ̀kẹ̀ àdódùn lé yín lẹ̀ ń tà lórí social media. Tẹ́ ẹ bá polówó ọ̀rọ̀ okó àti òbò tán, ẹ wàá ta ilẹ̀kẹ̀ àdódùn fún wọn. Ẹ wàá ń ta ilẹ̀kẹ̀ àdódùn ní àǹtí Yinka tí ẹ ti ń tà lórí social media. Ìyẹn tẹ̀ kọ́kọ́ shock mi lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ ní wípé ẹ dé media, àwọn èèyàn kan ló ta ìyá Esabod fún yín pé èèyàn tẹ́ ẹ lè bá ṣe ni lórí social media on a ganus level. Àbíkẹ́lẹ́ ní àkọ́kọ́ tó kọ́kọ́ ta ìyá Esabod fún yín. You are safe with her. Títà ìyá Esabod fún yín tẹ́ni wọ́n ta yẹn, Sister Yinka, ẹ má bínú o, ẹ má bínú o, jokes apart o. Ṣé pé wọ́n tà á fún yín wípé ìyá yìí o, ó ń tajà báyìí, lọ ra, máa lọ máa rajà lọ́wọ́ ẹ̀ láti máa tuta, tàbí èèyàn tó o lè bá ṣe ni, Èèyàn tó ò lè bá ṣe in what sense? Okó àti òbò lẹ́ ń sọ. Báwo ni àjọṣepọ̀ yẹn ṣe fẹ́ wáyé? Because I don't think anybody need to tie anybody fún èèyàn kan before you can follow people on social media. You can start watching them, become a fan of them, àbí an acquaintance of them, without nobody introducing anybody to you. So see, selling Esabod to you in one contest, please explain in one contest. Are you needing of a friendship on media? Débi wípé ẹ fẹ́ wá máa farms, ẹ farms, ẹ mọ bóyá ó introduce yín sí Àbíkẹ́ ni o, ẹ mọra o, ó introduce yín sí eléyìí o, ẹ jọ lọ síbì kan o, ó introduce yín sí eléyìí, ó ní kẹ́ máa bá ilé ṣe, kẹ́ máa bá tọ̀hún ṣe. Ẹ̀yin lẹ wá Esabod lọ láti lọ máa bá a ṣe. Contest táwọn tó tà á fún yín fi tà á fún yín yẹn, ẹ̀yin lẹ mọ̀. Ṣùgbọ́n ẹ̀yin lẹ kọ́kọ́ lọ bá a láti ṣe pé kí ni ẹ fẹ́ máa bá a ṣe, bóyá láti di fans ẹ̀ ní o, ìkànnà àwọn ọmọlẹ́yìn ẹ̀ ní o, a kò mọ̀, kò yé wa ju gbogbo ẹ̀ lọ. Nítorí wípé ẹ fẹ́ farms náà ni o, kéèyàn fẹ́ clinch. Ìdí tó jẹ́ wípé ẹ ti ń ta ilẹ̀kẹ̀ yín tẹ́ ni wọ́n ń ṣe ń lé yín, ìyẹn shock mi on a separate matter. Ilẹ̀kẹ̀ àdódùn, ẹni pé ẹ ti ń tà á nílé yín, ẹ ti ń níbi tẹ́ ẹ ti ń rà á, bóyá ilẹ̀ ń ṣe ni o, àbúrò yín ló ń ṣe ni o, Nàìjíríà ló ti ń ṣe wá fún yín ni o, whichever way. Kí wá ló dé tó jẹ́ wípé wọ́n tún wá ní kẹ́ ló máa ra ilẹ̀kẹ̀ lọ́wọ́ ọmọ Esabod, kẹ́yìn wá máa túta? Why would you want to do that? Because you are like firms, like bẹ́ẹ̀ ni wípé, ah, jẹ́ kí n bá ẹni yìí ṣe, bẹ́ẹ̀ ni pé ẹ fẹ́ farms mọ́ Esabod náà ni. Because I see no reason why mo wà ní orí media, mò ń tajà mi, mo níbi tí mo ti ń ra nǹkan mi, mò ń ṣe tèmi, ẹni ń ṣe tiẹ̀. Yorùbá ní gbogbo wa, a lè bára wa ṣe, a lè mọ̀yàn through èèyàn kan jọ. Kí wá ló bá dé ṣe pé mo fẹ́ lọ máa farms mọ́ pé, ah, ẹ jẹ́ kí n èmi náà máa ń ta kinní òkè, bóyá mo lè máa rà lọ́wọ́ yín? Ẹni tó ní pé kẹ́ lè máa patronize ẹ̀ yẹn, ṣé nìyẹn ò mọ̀ wípé ẹ̀yin ń ṣe ìlẹ̀kẹ̀ ńlẹ̀ yín tẹ́lẹ̀ ni? Are you in search of where to start buying ìlẹ̀kẹ̀ àdódú to be reselling? Ṣebí you already selling it before you met Esabod, before you start farming, clinching with Esabod? Ẹ ti ń ta ìlẹ̀kẹ̀ yín kẹ́ ẹ tó mọ̀ ọ́, kán tó tà á fún yín, kẹ́ ẹ tó tó pẹ́ fẹ́ máa bá a ṣe. Kí wá ló dé? Ibo wá ní ọ̀rọ̀ wá ní wípé Anna lẹ́ ń ra lẹ̀kẹ̀ lọ́wọ́ àbẹ́ ẹ̀ ra lẹ̀kẹ̀ lọ́wọ́ ẹ̀? Kí ló fa ìdí tẹ́ ẹ ṣe ń fi tí ẹ ṣe ní business transaction ìlẹ̀kẹ̀ àdódùn tẹ́ ẹ ti ń tà o, kán tó ta Esabod fún yín o, kẹ́ ẹ tó sọ pé bóyá ẹ fẹ́ máa bá Esabod ṣọ̀rẹ́ àpàpàǹdodo, àbẹ́ fẹ́ jẹ́ kan láwọn ọmọlẹ́yìn ẹ o? Why tẹ́ ẹ ṣe wá change? Ẹni wọ́n ń ṣe ń lé yín, kí wá ló dé tẹ́ ẹ máa ra ìtàn ṣe ń lé yín, ẹ bẹ́ẹ̀ ṣe ń tún nǹkan yín kà tẹ́lẹ̀? Why did you have to change to start going to be patronizing? If you are patronizing Esabod's daughter, you are patronizing Esabod indirectly, because we all know Esabod ló ń ta ewé, ló ń ta egbò, ló ń tà yẹn. Ipe ẹ̀ bá Esabod transact o, pé Anna lẹ bá transact o, ọmọ ẹ̀ lẹ bá transact o. Sis, kò sọ̀rọ̀ nínú yẹn. Ẹ bá Esabod sọ̀rọ̀ àdódùn, ẹ send owó sí rí ẹ, Anna lẹ ń bá ta, òun lẹ jọ ń sọ̀rọ̀ business àdódùn kíníkan kíníkan. Ibo ni Anna? Ṣé Anna ń produce? Ṣé ọmọ Esabod ń produce ilẹ̀kẹ̀ nínú yàrá ẹ̀ fúnra ẹ̀ ni? Ṣé ọmọ Esabod ló ń tà á ni? Ṣé Esabod ló ń tà á? Tẹ́yìn bá send owó sí ọmọ Esabod, ọmọ Esabod á kówó fún ìyá ẹ̀, wọ́n á send ẹ̀ sí yín. Ọmọ Esabod kan ló ń tà á. If you buy from her, you are indirectly buying from Esabod directly. That's it. Justification wípé ẹ̀ bá transact, ọmọ ẹ̀ lẹ́ bá transact yẹn, kò sọ̀rọ̀ nínú yẹn o. The fact pé tẹ̀ ló ń transact tẹ́lẹ̀ in the first place, ó funny. Ẹ tí níbi tẹ́ ti ń tajà yín bọ̀, nítorí pé ẹ fẹ́ farms, ẹ ṣàfẹ́ wọlé, ẹ fẹ́ dọ̀rẹ́ àpàpàǹdodo, Ẹ fẹ́ farms, ẹ mọ̀ kéèyàn fẹ́ farms, kéèyàn fẹ́ clinch on a clinching level pẹ̀lú Esabod dáadáa. Òun ló jẹ́ wípé kẹ́ ẹ pa ibi tẹ́ ẹ ti ń ṣe ìlẹ̀kẹ̀ yín tẹ́lẹ̀ tó ń ṣe ń lé yín, kẹ́ ẹ pa yẹn ti kẹ́ wá bẹ̀rẹ̀ sọ pé fẹ́ lọ́ máa patronize ọmọ Esabod tí wọ́n ṣẹ̀ ta fún yín tàbí kẹ́ ta fún yín to the tune of £10,000, £10,000 lórí ìlẹ̀kẹ̀ àdódù yìí náà. Mo rí núwe, mo rí núwe ètè sọnù. Èèó èèó, lórí ìlẹ̀kẹ̀ àdódùn. Báwo wá ní Esabod ṣe wá gbá yín títí odidi £10,000 lórí ìlẹ̀kẹ̀ àdódù? Ẹ send owó, wọn send ọjà sí yín ni, àbíbí tí bá ẹ̀ẹ̀kan náà lẹ send gbogbo owó yẹn ni tí wọ́n bá send ìlẹ̀kẹ̀ sí yín ni, àbí gradual process ni, àbí gbàtẹ́ bá send owó lẹ́ni tí wọ́n send ẹ̀, ṣó yẹ kó tó wá send owó mi lọ́la? Àbí ẹ̀ẹ̀kan náà lẹ send gbogbo owó yẹn tí wọ́n dẹ̀ send ọjà yín pé, àbí wọ́n send rárá, àbí wọ́n send kò pé, àbí wọ́n send kò ṣiṣẹ́? Èwo nú ẹ̀? Nítorí wípé àìtúnú ẹ fẹ́ clinch, ẹ fẹ́ clinch, ẹ fẹ́ farms mọ́ Esabod, òun ló jẹ́ kẹ́ ẹ pa bí tẹ́ ẹ ti ń ṣe nǹkan yín tẹ́lẹ̀, kẹ́ ẹ pátì, kẹ́ ẹ wá sọ pé ẹ fẹ́ lọ máa patronize ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ lẹ́kọ́kọ́ mọ̀ ni, àbí òun ṣọmọ ẹ̀ ló ń ṣe, ló ń manufacture ẹ̀ ni, ló ń produce ẹ̀ ni, àbí báwo?
Kàn mọ́lẹ̀ lọ mi, mo ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mi mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tí n bá gba ẹbu lásán lọ́wọ́ Esabod, tí n bá gbé Esabod sọ ọ̀rọ̀ kàn mọ́lẹ̀ o, àgádágodo pàdà kíní kan o, Ọlọ́run, gbogbo ìyà tó wà ní ìkáwọ́ ẹ̀ láyé ni kò fi jẹ mí. Ṣùgbọ́n tí mi bá jẹ́ bẹ́ẹ̀, ihun tí mò ń rí tí ọ̀pọ̀lọpọ̀ ò rí, Olúwa mú wá sí ìmúṣẹ láìpẹ́. Nígbà tí Esabod kọ́kọ́ jáde tó ṣe ọ̀rọ̀ ilẹ̀kẹ̀ Esabod pé mo bá dúnàádúrà, òun ló sọ mí di ẹni tí mi ò ta ilẹ̀kẹ̀ mọ́lẹ̀ ní àṣì ń bọ̀ ń bẹ̀. Mo wá fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ nígbà tí Esabod jáde tó ṣe show fún mi. Tí n bá parọ́ mọ́ Esabod, Olódùmarè fi ìyà jẹ mí. Esabod ló fi ilẹ̀kẹ̀ lọ̀ mí, lóní kí n máa bá Tina. Mi ì mọ Tina ń bì kankan, mi ì bá sọ̀rọ̀ rí, mi ì bá sọ̀rọ̀ rí. Àánú ọmọ yẹn dẹ̀ máa ń ṣe mí, mi ì ní parọ́ fún yín. Mo ń bọ̀.
Àánú Tina ń ṣe yín.
Ó lè Esabod lè jáde kó.
Ṣé ó rọ lápá ni, àbó rọ lẹ́sẹ̀ ni, àbí ìyà ń jẹ́ ni, ó wà homeless ni, àbí bíi ti báwo? Lẹ́ni Esabod tẹ́ ẹ ṣe mọ̀ tán ṣẹ̀ta fún yín o, lóní kẹ́ ẹ patronize ọmọ òun o, tẹ́yìn wá pàbí tẹ́ ẹ ti ń ta, tẹ́ ẹ ti ń rajà yín tó ń ṣe ń lé yín, tẹ́ ẹ pátì, ẹ gba oúnjẹ lẹ́nu àwọn ìdílé yín tẹ́ ẹ ti ń ṣe, tó ti ń ṣe àdódù tẹ́ ẹ ń tà. Ẹ gba oúnjẹ lẹ́nu àwọn tó wà ní ilé yín tó ti ń ṣe, ẹ gbóúnjẹ lẹ́nu wọn nítorí pé ẹ fẹ́ farms mọ́ Esabod, ẹ wá lọ ń rà lọ́wọ́ ọmọ Esabod. Ẹ wá ní wípé Adébíyí Aláṣàdúrà wá ní wọ́n gbà yín £10,000 lórí ìlẹ̀kẹ̀ àdódùn. Ṣé kò wá sáfì yín right in one way or the other? Ẹ gbóúnjẹ lọ́wọ́ àwọn tẹ́ ẹ ti ń rajà yín tẹ́lẹ̀ nílé yín tán ti ń ṣe, ẹ wá lọ ń farms pẹ̀lú Esabod láti máa lọ máa rà lọ́wọ́ ọmọ Esabod. Kí ni ẹ̀yin àti Esabod gan sọ débi pé mò ń talẹ̀ ẹ̀kẹ́ máa patronize ọmọ mi? Ṣé kò mọ̀ pé ẹ ti níbi tẹ́ ẹ ti ń rajà yín, tẹ́ ẹ ti ń tà kẹ́ ẹ tó mọ̀ náà, kán tó tà fún yín, kẹ́ ẹ tó sọ pé ẹ mọ̀ ọ́, ẹ ti ń tà á tó níbi tẹ́ ẹ ti ń ṣe nǹkan yín, tẹ́ ẹ ti ń ra nǹkan yín, bóyá ẹ̀lẹ́dẹ̀ ń ṣe fúnra yín ni àbẹ́ ń gbé fẹ́yàn ni.
Ọ̀rọ̀ yìí, ẹnikẹ́ni tó bá ti sọ fún yín pé òun ò ní nǹkan kan láti lose, ẹni téèyàn ń sá fún ni, téèyàn ò gbúdọ̀ bá ṣe. Esabod, fi mí sílẹ̀, fi mí sílẹ̀, mi ì lè bá ẹ ṣe mọ́, mi ì lè ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ mọ́. This is ẹ wo wo, kò sí nǹkan tó fẹ́ dà wá pọ̀ láyé. Tí n bá kú gan, tẹ ọ̀rẹ́ mi bá wà lọ́wọ́ yín, ẹ lọ sọ́ sódò, ẹ fi mí sílẹ̀. Mo mọ̀ pé ẹ ní nǹkan kan láti lose. Fi mí sílẹ̀, mo mọ̀ pé ẹ ní nǹkan kan láti lose. Mo mọ̀ pé everything ti tán, ẹ̀ ń wẹ́ni tẹ́ máa drag, tẹ́ máa bá ẹ ti lẹ́mìí lẹ̀ ń wá, but nǹkan tẹ̀mí wá sọ lọ́rọ̀ ìlẹ̀kẹ̀ yìí, ẹ máa gbọ́ o. Nígbà tí Esabod ṣe show torí mo gbalẹ̀kẹ̀ lọ́wọ́ ọmọ òun, that was January 3rd. Ṣé Tina board kan lè rí voice note ẹ rí ń bẹ̀ yẹn? Mo send ẹ̀ sí Tina. Esabod, mo challenge ẹ, lọ bá Tina.
Ó dẹ̀ send àwọn messages padà sí mi. Lọ bá Tina, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ló dá yín lójú wípé mo béèrè kàn mọ́lẹ̀ lọ́wọ́ yín, àbí mo ṣe rí pé mo tún ṣe respect yín, bó ṣe tó mi ni. Ìṣe pé àwọn tó ń disrespect náà, wọ́n ti sún wọn kò gírí, àmọ́ mi ìfẹ́ ní nǹkan kan bá Esabod ṣe láyé. Kò sí nǹkan tó lè ṣe tó lè jọ mí lójúmọ́, in fact.
Sister Yinka, kàn án mọ́lẹ̀ o, má kàn án mọ́lẹ̀ o, gbogbo yẹn àfikún àwáwí nìyẹn. Ẹ jẹ́ ká dúró lórí àdódùn yẹn lásán, ó ti jẹ́ kí gbogbo ẹ̀ kó ti, in fact, àdódùn yẹn lásán, ìlẹ̀kẹ̀ àdódùn ìyẹn lásán, ó ti ipe ẹ wá sọ pé ẹ béèrè iṣẹ́ kan mọ́lẹ̀ àbí iṣẹ́ àgádágodo àbí kí wọ́n ti pè back and forth. Kí ni ìyàtọ̀ ní àwọn yẹn náà pẹ̀lú àbí ẹ kíní àdódùn àbí kí ló fi yàtọ̀ síra wọn díẹ̀ náà? Kí ló fi yàtọ̀? Ẹ ní àánú Tina ń ṣe yín, ó send nǹkan sí yín confidentially o. Ẹ wá ní pé ọ̀rọ̀ tó yẹ pé látọdún wo sí ọdún wo tí ń ṣe recent. No, not recent o. This was when she first knew Esabod then. So whatever that lady told you or whatever it is, why are you bringing it up? Because I'm sure she told you that confidentially. Why are you bringing that now? Láti how many years ago? Ṣé ẹ̀ ń dọ́gbọ́n keep ẹ ní láti fi rí ọ̀rọ̀ sọ lẹ́nu case mummy ẹ̀ bá fuck up àbí whatever? Because I don't understand sef in the first place. Whatever tí a náà bá discuss pẹ̀lú yín personally nípa ara ẹ̀ ní o, àbí challenges tó ní ní that time ní o, I don't think you need to bring that up now because you are having any misunderstanding with her mother. I'm sure she told you that, discussed that with you confidentially. Ó lè jẹ́ ìfẹ́ àbó trust yín ló ṣe bá yín sọ yẹn, bí nǹkan tó ń go through ní time yẹn, nǹkan tó ń pass through àbí ìṣòro tó ní nígbà yẹn, òun ló sọ fún yín. Why are you bringing it up now? Why do you even still have it in the first place? Àbí ẹ máa sọ pé ẹ change phone yín látọdún yẹn till now? There are a lot of important messages that obviously WhatsApp èèyàn máa update, and WhatsApp tó bá change phone 100 times, tó bá ti sign in padà wá, ó lè re-download gbogbo àwọn chats yẹn back and forth. But then, no matter how it is, there are lot it is I mean, Tina, Esabod or whatever are not that important. Like, it's not relevant to you to that extent for you to say you are still keeping it, keeping whatever you discussed with her 4 years ago or 5 years ago. You don't even need to bring it up now in the first place. Ẹ ní láti ẹ̀ ti mú wá, àbí nǹkan tó sọ fún yín, àbí ṣòro tó nígbà yẹn tó fi lọ yín, tó sọ fún yín, bóyá ó béèrè advice ní o, àbó fi lọ yín ní o. Kò yẹ kẹ́ ẹ, mi ò feel pé ó yẹ kẹ́ ẹ mú yẹn into this matter tẹ́ ẹ̀ ń bá ìyá ẹ̀ jọ, tẹ́ ẹ jọ ń drag. Tí náà sí lórí social media náà, kì í ṣe pé bóyá ó drag yín náà, kò ń ṣòun ló sọ wípé bóyá ẹ béèrè ìkànmọ́lẹ̀ àbí àdódò àbí whatever. Òun kọ́, ìyá ẹ̀ ní ẹ fèsì ìyá ẹ̀. Èwo làbọ̀dọ̀ tí wàá mú títí ẹ mọ́ wípé bóyá yẹn ń jẹ́ ń gbé ìyá ẹ̀ ń fìyà jẹ́ ń gbà yẹn ni o, inú ẹ̀ ò dùn ni o, àbẹ́sẹ́bọ̀dì ṣe burúkú kan fọ́mọ ẹ̀ nígbà yẹn nìyẹn ṣe rojọ́ fún yín. Whatever it is tí yẹn ò bá a sọ fún yín nígbà náà, mi ò fi ìpò yẹ kẹ́ ẹ mú wá. Ìyá àti ọmọ ń jà, ọmọ ń ṣèyá, ìyẹn nígbà yẹn nìyẹn. I don't think you need to bring it up now. Ó sì ń yà mí lẹ́nu gan pé Sayinka tí ẹ̀ ti ń ta ilẹ̀kẹ̀ àdódùn. Ó shock mi o, honestly, ó shock mi. Jokes apart, àbí, I don't know about you, but it just sounded somehow to me, sounded some like way somehow to me ṣá, jokes apart.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ lórí SMC àti Arẹwà Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ get mi ní orí SMC àti Arẹwà, which is YouTube. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín ló ń kí yín, Àgbo Ìbílẹ̀ Solution. Mo tún wá once again. A ní àgbo arthritis, àwọ́ká, àrùn ọmọléegun tó ń Tí ó ń tó ń dùnyàn lẹ́sẹ̀, tó ń dùnyàn lára, téèyàn ò lè jókòó, téèyàn ò lè dìde, ẹ kàn ságbo Ìbílẹ̀ Solution. Sísí ẹwà rírẹ̀ wà, òrí tẹ máa fi wọ́ wà níbí báyìí. Tẹ bá lò nínú èpè, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí mi, torí àwọn tó lò wọ́n confirm ẹ̀. Ṣe rí àgbo eléyìí, high blood pressure, a ní high blood pressure, a ní diabetes, a ní àgbo oríṣiríṣi tẹ bá ti fẹ́. Ẹ̀jẹ̀ ríru ní o, ṣúgà ní o, ẹ kàn sí wa. A ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù ẹ̀ bá ń ṣe ségesège, ẹ kàn sí wa, a bá yín ṣe àgbo. A ní fertility treatment. Fertility treatment is when the woman is want to conceive. Ẹni tó bá ń wojú Ọlọ́run, tó bá fẹ́ lo herbal, ẹ kàn sí wa, a bá yín get àgbo yẹn. A ní àgbo ọfà. Tí nǹkan bá rìn lára èèyàn káàkiri, ọṣẹ wà, àgbo ọfà wà. Àgbo ọfà ẹ̀ lélẹ̀ tẹ́ bá rí. Àgbo ọfà yẹn, ó pé oríṣi méjì: ọlọ́ṣẹ, ó ní ọlọ́fà, ó dẹ̀ ní ọlọ́tí tá a máa ń ṣe, tá a máa ń fi ọtí ṣe látorí iná, tá a máa ń sè látorí iná. Tẹ́ni ò bá fẹ́, a bá fọtí sè, a wá yọ ọtí yẹn, a bá gbé fún un. Onígi leléyìí tí mo sọ fún yín, onígi leléyìí tí ẹ pé tá a bá ti ṣe síbẹ̀, ẹ máa dọtí sí, ẹ máa máa mú pẹ̀lú ọṣẹ yẹn. Lágbára Ọlọ́run, ẹ̀rí yàtọ̀. So a ní àgbo lóríṣiríṣi: infection, ìdákọ́lẹ̀, high blood pressure, diabetes, àgbo kòkòrò ara fọ́mọ kékeré, àgbo nọ́ọ̀run fún tobìnrin, anything tẹ́ bá fẹ́, àfi tọkùnrin náà, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Solution wà fún yín. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin olólùfẹ́ mi. A ní àgbo lóríṣiríṣi. Tẹ́ bá ti fẹ́ lẹ máa sọ fún wa. Tẹ́ bá ti fẹ́, à á sọ fún wa. Àwo ń ṣe, àwo ń yíwọ́ padà o. Àgbo làwa máa ń ṣe. Ṣó yé yín? À ń yí ọwọ́ padà. À ń ṣe babaláwo, àgbo làwa máa ń ṣe. Pé anything tó bá ti pẹ̀ntẹ́ lórí àgbo, ẹ pè wá, à bá yín ṣe. Ṣé rí, a ní sweetener fáwọn mummy wa, fáwọn àǹtí wa tó wà ní ilé ọkọ àbí tí wọ́n ní, àbí tó ní man friend. Ṣé gbọ́, a ní sweetener tóbìnrin bá, tí ó bá ń bá yín sùn, tẹ́ bá ní feelings, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Ṣé rí two piece yìí, ó gbóná gan. This honey, this small honey and this biscuit, very, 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 very effective. Ṣé rí méjì yìí, ó wà very effective. Ẹ lè máa jẹ́ pọ̀ ní bá ṣe ń jẹ biscuit yìí, ẹ mú honey yẹn, ẹ lick ẹ̀ lé lórí, àbí kẹ́ kàn gbé sẹ́nu báyìí. Ó wà very effective gan. So ẹ ní láti get ẹ̀. A ní candy sweet, a ní oyin seed honey, a ní powder, a ní ìlẹ̀kẹ̀, a ní tightening. Tábẹ́ èèyàn bá, tó bá fẹ́ kábẹ́ òun, tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ, àbí tábẹ́ bá fẹ̀ jù, àbí ó ṣe nǹkan kan, ó ṣe operation ni, ó fẹ́ jẹ́ kábẹ́ òun tight padà, ẹ kàn ságbo Ìbílẹ̀ Solution. A bá yín get ẹ̀ ní anytime, any day. Anytime lẹ lè pè mí o. Ṣé mọ̀ pé time Nigeria is not the same? Anytime lẹ lè pè mí. So ẹ kàn sí wa, a bá yín get ẹ̀. Ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ látòrí SMC, a get nǹkan tẹ́ fẹ́ fún yín. Ṣé rí, mi ò lo filter o. Ojú mi lélẹ̀. This is my normal camera tí mò ń fi ń ṣe fídíò. No filter, no nothing. Ṣé rí ọṣẹ mi tí mò ń lò, black soap ni, òun lélẹ̀. Èmi mo ṣẹ̀ṣẹ̀ fi wẹ̀ tán gan sìn ni. Kékeré lélẹ̀, size kékeré rè, size ńlá lélẹ̀, which is 1 litre. Tẹ́ bá need 1 litre, ṣé rí 1 litre, 1 litre lélẹ̀, ṣé ti rí? Ṣé rí pé ó tóbi jù eléyìí lọ? Ṣé rí pé yàtọ̀ wà níbẹ̀? So tẹ́ bá dẹ̀ ní half, tẹ́ bá need half pint, ẹ kàn sí mi, màá bá yín get half pint náà. So ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kàn sí mi lórí nọ́mbà eléyìí: 07063559591. Although DHL ń ṣe bákan sí wa, but lórí àgbo for now, but Ọlọ́run á gbàkóso. UPS sì ń gbé, a ṣì ń try lórí UPS, but DHL for now, wọ́n ń gbé olómi, but wọ́n ò gbé onígi. So but àwọn kan dẹ̀ ṣe ń cargo, a ṣì ń rí cargo cargo. Pẹ̀lú Ọlọ́run á fún wa ní agbára, kó sí wọn nínú. So ẹ̀yin olólùfẹ́ mi, God bless you, and I will expecting your call, and God bless you. Ọlọ́run á máa pèsè fún yín, á máa bùkún yín o. Ibi tẹ́ tí ń mówó kò ní tán bẹ́ẹ̀ o. Á jọ dára fún wa, á kéré oko délé o. God bless you, ma.